Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Davido ò mọ̀ ni, Wizkid ò mọ̀ ni.
Gbogbo wọn ti mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti mọ nǹkan tó ṣẹlẹ̀.
Gbogbo wọn mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n kàn dákẹ́ ni. So ẹ wo ní gbogbo ẹ̀ṣẹ̀ fẹ́ tí gbogbo ẹ̀bùn àwọn èèyàn ti fẹ́ máa púlà tó ṣe kíní, ẹ wo nǹkan tí ẹ wo kíní, ẹ wo ní fídíò tó ṣe wá rú gbogbo ẹ̀ jáde again, táwọn èèyàn tó ti wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa ẹ̀. So Mohbad, one way or the other, ìjọkọjọkan àṣírí máa tú.
Ọ máa tú, èmi gan believe.
Àṣírí máa tú. Èèyàn kan máa sọ̀rọ̀ síta.
I believe you. I believe you.
Èèyàn kan máa sọ̀rọ̀ síta. Ẹ ṣe máa bẹ́tò lọ.
Èèyàn ó ṣì Ẹ ṣé gan, thank you. God protection. I love user ṣo fẹ́ sọ̀rọ̀?
Sir.
Báwo ni? Deborah, I mean, God
Bọ̀dá Láti.
Mo ní Bọ́lá tí
Ṣẹ́rí. Ok.
Ẹ mọ̀ pé ó ti bully ẹ̀ tẹ́lẹ̀, ṣé mo wà audible báyìí? Ẹ mọ̀ pé ó ti bú
Have given his press release.
Pé ó ń try láti yọra ẹ̀, so ẹ mọ̀ pé kò dẹ̀ ó máa fẹ́.
Na the end of the test when he write case closed.
Mo lè sọ̀rọ̀. Bọ̀dá Láti, ṣé mo lè sọ̀rọ̀?
Sọ̀rọ̀.
So nǹkan tẹ̀mí rí nínú fídíò yìí ni pé àwọn èèyàn ní Sam Larry fumble. Ó máa fumble because Sam Larry fúnra ẹ̀ ò clean. Ẹ̀yin náà ẹ gbọ́ irọ́ tó pa, ó ní wọ́n ti settle. Ṣé lẹ́yìn settlement ni wọ́n lọ kọ petition? Lẹ́yìn petition náà tún wá lọ jàmàlà ni? Because bọ́n ṣe settle yẹn ò yé mi. Ok, èmi àti Bọ̀dá Láti ń jà báyìí. Mo dẹ̀ ti wá bẹ Bọ̀dá Láti. Ẹ jọ̀ọ́, lẹ́yìn ìgbà tí mo ti bẹ̀ yín, tẹ́ ẹ ti gbọ́, tí gbogbo ẹ ti settle, right wo ni mo tún ní láti tún lọ fi petition, kí n tún lọ kọ petition sí yín pé Bọ̀dá Láti o, èmi àti yín jà? Kò possible, kò possible. Video voice note tó ṣe pẹ̀lú Zlatan yẹn, òun ní ọkàn tí tèmi mo sì ń sọ pé Zlatan sọ fún un pé bàbá òun sọ fún òun pé tóun bá sọ̀rọ̀ pé òun máa pọ ẹ̀jẹ̀. Ní ọkàn tèmi, èmi ń sọ fún Sam Larry padà pé òun sọ nínú ẹ pé wọn ò bí dáa, tó bá jáde síta ó máa pọ ẹ̀jẹ̀. Indirect ló ń lò lójú ti tèmi, indirect ló ń lò. Ó jẹ́ ká mọ̀ pé ìmùlẹ̀ wà ń bẹ̀, pé wọn ò bí dáa, pé tó bá jáde síta ó máa pọ ẹ̀jẹ̀ ni, pẹ̀lú interview tó ṣe yẹn. Now, wọ́n ní wọ́n ti pa orúkọ yín rẹ́ tẹ́lẹ̀ pé ẹ̀sìn nínú àwọn tó ṣe tó dáràn mọ́. Suddenly ó tún wú kí ni Mohbad yẹn tún jíǹde padà, wọ́n dẹ̀ pè ẹ́. At least Very Dark Man is a big platform and is a big opportunity for you to say your own side of the story, but duty pé ọwọ́ ẹ ò mọ́, that is the you even tell Very Dark Man that he should stop asking you questions. Nìyẹn wá lo wisdom, wọ́n sọ pé ṣó o máa pa òun ni tóun bá sì continue àti tún máa béèrè question. Ó wá ní rárá o. Àgbà Sam Larry tí everybody mọ̀, Sam Larry ti settle ẹ̀, you still go ahead and lied again. Olóòkì í ṣẹgbẹ́ tí everybody dẹ̀ mọ̀ ẹ́ from inner of your trouser, láti inú ọkàn ẹ, o tún parọ́ fún public yìí bẹ́ẹ̀ pé o kì í ṣẹgbẹ́ o. Wọ́n wá ní báwo ló ṣe jẹ́ oníbàbá wọn ló jẹ́ ọmọ ó rí pọ́ plenty, ó rí pọ́wọ́ ẹ ò mọ́ rárá. Ṣùwáyà, 5 minutes. Ó rí pọ́wọ́ ẹ ò mọ́. Tó bá jẹ́ pọ́wọ́ ẹ clean ni, tó dẹ̀ mọ̀ pé fídíò yẹn, tó mọ̀ pé fídíò yẹn ó ti pẹ́, gẹ́gẹ́ bó o ṣe sọ pé ó ti pẹ́, Sam Larry, kò sí anybody tó gàn bí báyìí. Ẹ lè arẹ́májà ò sí èèyàn kì í ti station dé wá dọ̀rẹ́. Ìwọ àti Mohbad ti jà. Tó bá jẹ́ pé ẹ ti settle ẹ̀ níwọ náà, wo countenance Mohbad láàrin yẹn, wo bí wọn náà ṣe jáde pẹ̀lú àdá àti ọ̀bẹ. Ṣé bó o ṣe jáde yẹn, bó o ṣe lọ bàjà yẹn, ṣé ìjà yẹn lójú ẹ, lójú ìwọ fúnra ẹ, tó bá jẹ́ lọ́jọ́ kókó lọ́wọ́ fídíò yẹn, ṣé ìjà yẹn jọ ìjà tó tẹríba? Ìjà tí o sọ pé ẹ settle pé ẹ lọ jàmàlà yẹn, lójú ìwọ fúnra ẹ, go and sit down and watch the video very well. Ṣé ìjà yẹn jọ ìjà tó settle lójú ẹ? Ó dẹ̀ ní pé ẹ jàmàlà, ẹ jàmàlà tán ni Mohbad tí wàá gbé orúkọ ẹ lọ sí station, ló tún wá lọ kọ́ pé ló tún wá fi petition ìwọ fúnra lára ẹ.
Ọmọ
Ó wá ní wọ́n wá béèrè lọ́wọ́ ẹ pé ṣé Mohbad yọjú sá?
Ṣé ọmọ Ṣọ́mọ àǹtí Rísí ló ń sọ ń pa ẹ̀?
Ẹ ọmọ àǹtí Rísí ni, ọmọ àǹtí Rísí ni, ọmọ àǹtí Rísí ọjọ́ yẹn ó ní. So nígbà tẹ ẹ wá jàmàlà tán, ó wá ní pé wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé wọ́n invite ẹ ṣé wọ́n invite Mohbad pé kó wá? Ó wá ní wọ́n invite ẹ pé kò wá. Á wà tó bá jẹ́ pé ìwọ náà ni wàá lọ, kó o bu kóńdó mọ́ lórí lójú àwọn ọlọ́pàá, kó o jàn dí ìbọn máa fùjẹ́ kíkú yá kíákíá. Á wá, ìwọ náà lè lọ́rú ẹ̀ tó bára lágbára ayé tó jù wọ́ lọ. Ṣé ìwọ náà lè lọ́rú ẹ̀? Ó dẹ̀ ní ẹ jàmàlà. At least tó bá jẹ́ pé ẹjọ́ jàmàlà ni bí ọlọ́pàá ṣe pè yín yẹn, mo tún ń sọ fún ẹ, Mohbad á tún yọjú pé àwọn ti settle case yẹn, pé that was then. Definitely àmàlà rògo lọ́wọ́ yín nínú justice for Mohbad. Abọ́sẹ̀dé, àmàlà ló jẹ ló fi settle ẹ̀. Ìwọ náà, àmàlà ló jẹ náà ló fi settle ẹ̀. Tábà tún pé Zlatan, àmàlà náà ló náà tún fi settle ẹ̀. Kí ló dé? Wọ́n torí ti yín dá àmàlà ní àmàlà lẹ wá fẹ́ fi ba ayé case Mohbad jẹ́. Ọlọ́run gbà wá lórí ọ̀rọ̀ àmàlà ayé yín yìí o. Sam Larry, ọwọ́ ẹ ò mọ́, ṣé you get? Jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀, normal normal, between me and you, on a normal way. Ìwọ fúnra ẹ mọ̀ pọ́wọ́ ẹ ò mọ́, because nígbà tó rí pé Very Dark Man ti ń rún ọpọlọ ẹ. Sorry to say that, sir, daddy mi, ọmọ àǹtí Rísí, ikú òjijì ò nípa yín. Ẹ má bínú, ẹjọ́ o, èmi kàn ń sọ tèmi, aganu sí ni ó ti wà ń ta ni o, èmi ò bú yín o. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tí Very Dark Man tó ti lọ ìfún yín sà, ṣé ẹ mọ̀ pé ẹ padà sọ fún Very Dark Man pé kó má béèrè question jù lọ́wọ́ yín o? Ẹ dẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀gbẹ́, ẹ dẹ̀ ń ranjú, ẹ sáré change ẹ̀. Ìyẹn wá béèrè lọ́wọ́ yín pé ṣé if I further more, ṣé ẹ fẹ́ pa òun ni? Ẹ lọ̀rọ̀ ayé yín gbà, ẹ ń parọ́ sà, ẹ ń parọ́. Nǹkan tẹ́ ẹ bá mọ̀ ń bẹ̀, nǹkan tẹ́mi tiẹ̀ ń dúró dé sí, because me, I'm 100% assurance pé ọwọ́ náírà mọ́, àti pé bó o dẹ̀ ṣe sọ̀rọ̀ oníṣèyí oníṣèyí.
Coded, ọmọ coded, tó bá wà níbí báyìí, mi ìmọ̀gbà tó lọ́ níbí báyìí ṣá. Coded, máa sọ̀rọ̀ ẹ lọ.
Ok, oníṣèyí ọmọ èṣù yẹn, definitely Ṣèyí ló prompt yín débi tó jẹ́ pé ẹ fi ṣàṣemáṣe pẹ̀lú Mohbad, torí Ṣèyí la a gbọ́ nínú ìtàn pé Ṣèyí ń ṣe òfófó Mohbad síta. Ìdí tẹ́ ẹ ṣe pé Ṣèyí ní èṣù ni wípé tó bá jẹ́ pé Ṣèyí ò kì í sọ ọ̀rọ̀ Mohbad fún yín ni, ẹ̀yin ò ní gbé ìgbésẹ̀ tó tó yẹn. Ṣe get? Ẹ jẹ́ ká sì dúró báyìí ná, à ń retí interview Naira Marley àti Zlatan, torí Very Dark Man ti fún Zlatan ní 42 hours kó fi jáde láti wá ṣe tiẹ̀. Àdúpẹ́ sàdádì wa, ọmọ àǹtí Rísí, ẹ ṣé sà, ẹ máa sòótọ́ sàǹjọ́ mi.
All right, thank you very much. Kid Boss ò sọ̀rọ̀ látàárọ̀ ní sọ̀rọ̀ náà.
Yes, sir. Ẹ káàsán, Mr. Lat. Everyone, ẹ káàsán, ẹ kúṣẹ́. Yes, nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ ni pé ọ̀rọ̀ VDM, kí a kàn máa bọ́ ká máa fọkàn kọ́ bá lọ bó ṣe ń ṣe interview yẹn, he actually knows what he's doing, because tó bá jẹ́ pé ó fẹ́ exonerate àwọn Sam Larry ni, ó ti máa lò, kò ní ṣe sí gbangba. Ó fẹ́, he actually want us to learn, he want us to see, because ó fẹ́ kí ọ̀rọ̀ wọn náà, káwọn náà fi ọ̀rọ̀ wọn kán fi kó bára wọn ní ọ̀rọ̀ ẹnu wọn. You know what are powerful? They are fundamental part of human communication and they have power. Ṣé get? Immense power for that matter, láti shape emotions, perceptions àti actions wa. Ṣé get? So if VDM is asking them, it doesn't matter, it doesn't mean pé ó dúró sí side wọn, ó fẹ́ fi wọ́n, who is talk, who is ó fẹ́ fi wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ mute Ash Farm, Ash Fame, please mute. Ó fẹ́ jẹ́ kí wọ́n fi ọwọ́ ara wọn ṣera wọn ni, and it is very very glaring. Okay, nígbà tó bá wa tó jẹ́ pé ìwọ ló sọ jáde pé Zlatan máa pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu, is it not indirect or direct threat on that guy? Ṣé get? Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní bully ẹ̀ ń sìn, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní pè é sìn, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní, ṣe get? Ọmọ òde sọ nínú voice note yìí, ó sọ pé 2 years, ó ti fẹ́ pé 2 years òun ò fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, and you made us know that ó sọ fún wọ. Níbo ló ti sọ fún wọ? And if you have the video of that place where you ate amala, push it out now. Does it mean that Zlatan nìkan ló record ibi tẹ́ ti jàmàlà ni?
At least tí ìjà bá wà tó jẹ́ pé wọ́n fídíò ẹ̀, tíjà ò dẹ̀ tún sí mọ́, tí wọ́n dẹ̀ tún fídíò ẹ̀, you should have it. Bó ṣe sọ, you should push it to the world káyé rí i pé, ah, gbogbo yín ẹ ti padà jàmàlà. Ṣé ọwọ́ Zlatan nìkan ni fídíò bí tẹ́ ti padà agree wà ní, àbí báwo lẹ ṣe máa agree tó jẹ́ pé after tẹ́ ti agree láti wá gbé ẹ lọ sílé ẹjọ́? And kí ni ìdí tẹ́ ẹ fi ń lé kiri? Is it because of ₦2 million? Because kí Mohbad tó kú, ó worth more than that. Kí ló dé tó fi jẹ́ pé Ashfam, please, ẹ jọ̀ọ́, ẹ mute.
Àti mo ti mute ẹ̀ náà.
Ẹ̀ ń da kitchen yín rú gidigidi ni à ń gbọ́ bí. Kí ni ìdí gangan gan tí ẹ fi ń lé kiri? ₦2 million is owó kékeré compared to ìgbà tí Mohbad máa kú. Ó ní ibi tó ti fẹ́ lọ ra mọ́tò tó sanwó tó oye bóye sí náà. A gbọ́ nínú ìtàn pé ó kọ́lé, bó tiẹ̀ jẹ́ pé wọ́n sì ń sọ pé òun kọ́ òun ni. We you know a lot of things tó ń ṣe, ó ń bọ́ èèyàn 15, even more than 15. So báwo ni ó ṣe, kí ni ìpìlẹ̀ lílé tẹ̀ ń lé kiri? Kí ni ìpìlẹ̀ igi tẹ̀ fi ń lé kiri? And yes, he even said he's rich. You said it, ẹ̀gbọ́n Sam Larry, ẹni pé Mohbad was rich before he died. You said, kí ni ṣé 2 million yẹn ni ẹ fi wá lé tẹ̀ fi lè pa ni? Yes, a lot of people máa sọ pé ẹ bully, bully, bully is a big deal. Not even to an adult. How can you be bullying an adult? Kí ló ṣẹlẹ̀? So èmi sì believe pé ẹjọ́ sì pọ̀ lẹ́nu bọ̀dá yẹn tí wọ́n ti sọ, tí wọ́n ti ṣàlàyé. And kí gbogbo wa jẹ́ ká kọ̀ máa fọkàn kan bá lọ. Ẹ má jẹ́ ká, because mo ti ń rí àwọn èèyàn tó ń criticize VDM, ó fẹ́ yọ wọ́n ni, ó fẹ́ ṣe kinní kan ni. The same VDM activism lójú àwọn Sam Larry, because I'm of the opinion that Sam Larry máa wo VDM bí ọmọ ni. Nígbà tí VDM kọ́kọ́ bẹ̀rẹ̀, á máa wò pé kí lè ń ṣe báyìí, kí ni rádàdà tẹ́lẹ̀ ń ṣe báyìí. Can you kẹ wá wò pé irú VDM yẹn ni Sam Larry wá jókòó síwájú ẹ̀ lọ́jọ́ èní, ló wá ń bá rojọ́ lọ́jọ́ wá ń lọ́jọ́ ló wá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ṣe rí i pé huge, huge move ni? So we need to take advantage of that. Gbogbo àwọn tá à ń ṣe justice, ẹ má kàn jẹ́ ká máa sọ̀rọ̀ ká kàn máa pa ẹnu dé. Ẹ má kàn jẹ́ ká máa wò pé ó kàn ń sọ̀rọ̀ ní kó kàn sọ̀rọ̀. When people ask questions, especially intelligent people, it doesn't mean that they don't know answers o. Wọ́n fẹ́ fi jẹ́ kí ẹ̀yin tí ẹ̀ máa ń sà kẹ́ fi mọ̀ ni, because we know that there are some people who don't know who want to know. We are not talking about those who don't know and don't want to know. So please, let's for bó ṣe ń lọ yẹn, jẹ́ ká máa bá lọ. We should be applauding that guy for doing this. Owó tí àwọn Sam Larry máa gbé fún VDM kò lè tówó táwọn politicians máa gbé fún VDM, and yet kò bọ́ àwọn politicians ṣe get. So let's open minded is what we need. We are not here to castigate. We want our minds to be open. Let's follow through. Let them know that wọ́n ti ń fọwọ́ ara wọn ṣera wọn lẹ́yọ kọ̀ọ̀kan. And ibi táwọn bá ti rí errors, we should always pick it out. Just bá a ṣe ń ṣe yìí, bóníkálùkù ṣe ń rántí àwọn nǹkan tó, because thank God for internet. Internet wà, so ó fún wa ní lead. So thank you, everyone. I appreciate all of you, all the justice seekers. God bless you. God bless us. Bá ṣe pariwo lójoojúmọ́ yìí, Ọlọ́run mọ̀ pé ìfẹ́ ta ní sí orílẹ̀-èdè yìí ni. We want a better country and we are going to get it in Jesus' name. Thank you, everyone. Ashfame, ṣe máa sọ̀rọ̀ sìn tẹ́bà síbẹ̀, gifted baba.
Ẹ káàsán.
Gift ẹ bàbá.
Ẹ káàsán sà.
Ẹ ká sùn.
Ẹ Mr. Lati, ó máa mú mi kẹ ẹ sà, ṣé kí n mo lè sọ̀rọ̀ lọ sà?
Mo ń gbọ́ ẹ̀.
Ẹ ó máa wù mí kẹ́ tún fídíò Sam Larry yẹn play sà. Gbogbo wa a like Sam Larry torí nǹkan tó ṣe, but ṣẹ̀rí narrative ń pé òun àti Mohbad wọ́n lọ jàmàlà is wrong sà. Tẹ́ bá gbọ́ dáadáa, ó sọ ń pé lẹ́yìn ìgbà tó shoot fídíò tán, Mohbad wọ mọ́tò ẹ̀, ó lọlé, òun àti Zlatan wọ́n wọlé sínú beach, wọ́n lọ jẹ àmàlà. Kò sọ pé òun àti Mohbad lọ jàmàlà o. Mo fẹ́ kẹ́ gbọ́ bíbẹ̀ yẹn dáadáa sà.
All right. Aframe, Ash Frame, Ash Fame, unmute yourself. Ó yà pé
Wọ́n ti sọ nǹkan tó pa wọn ẹ̀, mi ò lè ìjọ ti sọ oríṣiríṣi, mo wà ní ṣò kí wọ́n máa rojọ́, kí wọ́n máa gbé àmì.
Ok, ilé ìkọ interview yẹn ló ní ká padà lọ wò, àfi tá a bá kọ̀ tibẹ̀ máa padà lọ wò. Ẹ̀yin yẹn
Ashfame.
Kò sí mbẹ̀.
I love Allah.
Mọ̀ bóyá wọ́n ti sọ̀rọ̀ Alọ́bàlà, ṣé wọ́n ti sọ̀rọ̀ kí tó dé?
Alọ́bàlà. Alọ́balẹ̀ ò tí sọ̀rọ̀ mi, gbogbo kan wà bẹ́ẹ̀ ni Deborah náà sọ̀rọ̀.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Làgàtà máa jáde láìpẹ́, so ẹ máa lọ́jọ́ ní Làgàtà. Ashre.
Ok, ẹ̀yin ti fẹ́ máa lọ.
Ṣé ti sọ̀rọ̀ tán? Ṣé fẹ́ sọ̀rọ̀ ni?
Mi ní pẹ́ máa lọ, mo ń lọ bí iṣẹ́.
Oh, okay.
Yálà tí mo máa rí nǹkan kan mọ́jú lé ni.
Kí ni o?
Ṣé rí, mo sọ fún mọ́mí Mòńjọ́lá ní the last time tí wọ́n ní wọ́n gbé nurse, tó ní wọ́n gbé nurse wá sí coroner yẹn, ní pé tó bá yá o, pé àlá tí mo lá mọ́jú yẹn, pé àwọn màmá sọ pé àwọn ti settle ẹ̀, pé àwọn ò fẹ́ ṣe case mọ́. Ẹ wá wo bọ́ yẹn ṣe láti gbà yẹn. Ṣé mọ̀ pé bí Sam Larry ṣe jáde yìí, mo rí i pé ó máa fún wa ní lead sí justice for Mohbad, ní pé like a máa rí pé a máa tẹ̀síwájú nínú justice yìí, and at the end of the day, gbogbo àwọn tó pa ọmọ ìmọ́lẹ̀ yẹn, àṣírí wọn máa tú. Ṣe rí, àwọn kan ti sá sí abẹ́ àwọn kan tẹ́ pé wọ́n ti gba owó, tẹ́ pé most of them nínú òkú Mohbad yìí, wọ́n ti fi owó yẹn gain àwọn a lot of luxuries, wọ́n ti fi owó yẹn kó ọrọ̀ ọjọ́, ti gba owó àbẹ̀tẹ́lẹ̀. So wọ́n wá ń try láti push another narrative to the world about the death of Mohbad. Wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí boy yẹn ọ̀bọ̀, wọ́n ti gba owó tó jẹ́ pé like wọ́n ti gba owó tó jẹ́ pé wọ́n fi build ara wọn. Then they are trying to push another narrative to the world, but at the end of the day, Mohbad is getting that justice. Ẹ máa rí i pé at the end of the day, gbogbo àwọn tá a gan tẹ̀ sí ibi tá a ro kan, ibi tá a ronú sí gan pé ibẹ̀ ní kú Mohbad ti wá, at the end of the day, kò ní jẹ́ bẹ́ẹ̀. Ibi tá a fọkàn sí rárá ní kú Mohbad ti máa wá. Pẹ̀lú mọ̀ pé karma is very very real. Kò sí nǹkan tó ṣe láyè tó bá gba owó erùpẹ̀, tó bá ń tajà òkúta, owó yanrìn ló máa gbà. Gbogbo wọn, at the end of the day, owó tí wọ́n gbà yẹn, wọn ò lè fi ṣe nǹkan rere, because I don't know, ọmọlọ́mọ kú, wọ́n bully ẹ̀ nígbà tó wà láyé, ó tún kú tán, ẹ̀ tún yẹ kí wọ́n sìn. Ẹ̀ dẹ̀ ń gba owó òṣì, ẹ̀ ń gba owó ọ̀bànújẹ́, ẹ̀ dẹ̀ fi ń kó ọrọ̀ jọ. Ẹ̀ rántí àtúbọ̀tán, ẹ̀ rántí ọjọ́ alẹ́ yín, ẹ̀ rántí ọjọ́ tẹ máa gbé apá tẹ̀ ní lè gbé. Gbogbo nǹkan tá a bá ṣe láyè yìí, Ọlọ́run ń wò wá o. Ọlọ́run ń wo oníkálukú, Ọlọ́run dẹ̀ máa san fún oníkálukú gẹ́gẹ́ bí èrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Gẹ́gẹ́ bí èrè iṣẹ́ ọwọ́ yín, òun lẹ máa jẹ. Then wọ́n máa sọ pé téèyàn bá kú tán, lẹ́yìn ikú ni ìdájọ́. Irọ́ o, àti ayé yìí lọ lóníkálukú ti máa gba èrè iṣẹ́ tó bá ṣe. Me, I have that belief. Nítorí ẹ̀ lẹ ṣe máa rí ẹlòmíì tó máa sọ fún pé kó sọ pé kíṣẹ́ owó òun dá òun láre bọ́. Ẹni mélòó ló lè gbarú àdúrà bẹ́ẹ̀ yẹn? But at the end of the day, Mohbad is getting that justice, and it's very very sacrosanct, like bí bọ̀dá Yomi ṣe máa ń sọ.
Aunty Miriam, Mr. Latimi, mọ̀ bóyá ẹ rí interview, no, video lifestyle Sherry.
Kí ló ṣe?
Tó ń sọ pé Sam Larry ń parọ́. Ó ń sọ indirectly pé Sam Larry kò come out straight, but he ṣáà saying that wọ́n bully.
Update ẹ̀ lèmi náà rí. Update ẹ̀ mo rí lánàá.
Oh, yes. Ẹ ṣé bully ló pa Mohbad ni? Ẹ̀yin tẹ̀ wá ń bẹ́ẹ̀, come out and tell us now. Tó bá jẹ́ pé bó ṣe wọ́n ṣe bully ẹ̀ tán ló wọlé ló kú, ẹ jẹ́ á mọ̀. Gbogbo yín lẹ lọ́wọ́ ń bẹ̀, no, but kò sẹ́nì kankan tó lè jáde tọ́nu yín, and that is why it's difficult fún wa láti mọ èèyàn gidi. In fact, ẹ kò tiẹ̀ sẹ́yàn gidi nínú yín ni. Ṣé gbà tí wọ́n bully ẹ̀ tán, ṣé wọ́n ṣe bully ẹ̀ tó wọ mọ́tò ẹ̀ tó délé yẹn, ṣé bẹ́ẹ̀ ló kú ni? Àbí kí ni? What is your point gangan? Why coming out and saying rubbish?
Big boss, ẹ má dá wọn lóhùn. A sọ pé Sam Larry ò bully Mohbad, a sọ pé kò bully Mohbad.
We know.
Kẹrí Bully táwọn Sam Larry bully Mohbad yẹn, that is what give this avenue. Òun ló fún àwọn people yìí ní effrontery àti audacity láti ṣe nǹkan tí wọ́n ṣe.
Ó ní wọ́n lò they live under it ni.
Ṣé ń gbọ́ mi mà? But it's like wọ́n kàn fi kíní yìí ṣe cover up, bí pé ọmọ ó ti sọ pé àwọn fẹ́ pa òun, lágbájá fẹ́ pa òun, lágbájá fẹ́ pa òun, ẹnìkan wá sá sí abẹ́ ẹ̀ láti fi ṣe ìkà yẹn, but àṣírí wọn máa tú lágbára Ọlọ́run.
All of them, gbogbo wọn. Ìyá Mohbad that said ẹ kó gbogbo wọn, ó ní ẹ kó gbogbo àwọn sẹ́ẹ̀, and ìjọba yìí, they are still, ẹ kó gbogbo wọn, ẹ bá wa, ìjọba Nàìjíríà, ẹ jọ, ẹ bá wa kó gbogbo wọn, ẹ kó látòrí Sam Larry náírà, ẹ tú wọn kó, ẹ kó wọn again. Yes, a ní interest sẹ́ẹ̀, because a ní dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. I were not backing down, because èèyàn burúkú ló pọ̀ jù ní gbogbo yín. Bí ẹ ti nísìnyí, gbogbo wọn sì ta bá kà wọ́n pọ̀, wọ́n á ti máa tó 20 something. Ká má dẹ̀rẹ̀ èèyàn gidi nínú 20 something, ká má àti family àti friends àti ẹ̀ boss.
Wọ́n ti ní kí Zlatan jáde within 72 àbí 48 hours. He should come and say it's part of the story too. So à ń dúró, nǹkan ẹyọ kan tó kù tá à ń dúró dè nìyẹn ń sìn. Kó náà wá sọ tiẹ̀, kó wá ṣàlàyé.
Ó náà máa tún jáde, ó tún máa fún wa ní lead.
Kò jàmàlà.
Tí Zlatan bá tún jáde, òun náà máa tún dárúkọ ẹlòmíì.
Kò jàmàlà. Ẹ nà Mohbad ò jàmàlà, But wọ́n lò ní fídíò ibi tẹ́ ẹ ti jàmàlà.
Bí tó bá ti jọ ń dárúkọ ara wọn, lọ́sẹ̀ máa yìnbọn sí àwọn lẹ́sẹ̀.
Ìwọ àti Sam Larry, come out and say your own truth too. Ó ò lè pẹ̀jẹ̀ lẹ́nu. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. O ò ní pẹ̀jẹ̀, àwọn abiyamọ yóò ní jẹ́ òpẹ̀jẹ̀ lẹ́nu.
Then Kid Boss, ẹ ká tún gbogbo àyè nǹkan tó lè mú Sam Larry tó lè ní effrontery and audacity láti jáde pé òun Zlatan ní tóun bá sọ òótọ́, òun máa pọ ẹ̀jẹ̀. That means pé ó ti mọ̀, ó ti gbọ́ nǹkan kan.
Èmi wò
Ó dẹ̀ ti mọ̀
Èmi wò pé ó threatening ẹ̀ ní mi ò really fẹ́ gbàgbọ́.
Threatening tó ń threatening yẹn, based on what? Ẹ mọ̀ pé nínú kíní tó voice tó jáde yìí, kò sọ pé ọmọ yóò sọ pé òun máa pọ ẹ̀jẹ̀.
God bless you. Kid Boss, God bless you. Exactly. Nǹkan tí mò ń try láti jẹ́ kí everybody understand nìyẹn.
Threatening ẹ̀ ni.
Ó fi kíní yẹn threatening ẹ̀ ni. Exactly, Kid Boss, God bless you.
Àtẹ̀mí rò nìyẹn jọ, threat ni.
Big boss, ẹ káàárọ̀ everyone, mọ́dà láti ẹ káàárọ̀, ẹ ṣe wọn jù sá. Nǹkan tí Zlatan gan bá jáde àbí kí ló ń pè, òun náà ń bọ̀ wá parọ́. Ẹ máa rí nǹkan tí mo irọ́ ló máa wá pa, nítorí ìkan náà ni gbogbo wọn. Kò sí òótọ́ kankan tó fẹ́ wá, kò ní fídíò kankan lọ́wọ́, irọ́ ló ń bọ̀ wá.
Máa bá wa tó fẹ́ wá parọ́ fún náà ń bẹ̀. Kó máa bọ̀, kó wá parọ́. Ṣé òpònú làwa tá à ń gbọ́rọ̀ lẹ́nu?
Mo kàn like interview yìí pé ó tún jẹ́ kí case yìí, nítorí gbogbo àná yẹn, tẹ́ bá lọ wo media, ó kàn, as in, ó lọ fà.
Ó gbaná jẹ ni.
Ó ti trend gan, and that's what we want.
Nǹkan tí mo fi like pé tí Zlatan náà bá jáde ǹsẹ́ tún máa rí, at least àwọn Nigerian police kan bá wa wá nǹkan ṣe kí kínní ká tiẹ̀ ṣe nǹkan míì, nítorí tó bá lọ síbòmí, tó bá fẹ́ sọ̀rọ̀ pé this is where mistake is,
Wàhálà tó tọ́ interview ẹ̀ yẹn, ó boost justice for Mohbad again, ó boost again.
Bad. Yes.
Àwọn host ti jáde, àwọn host, new host tún ti jáde again nínú justice yìí.
Ó lọ fà gan.
Àwọn yẹn tó bá lọ dárúkọ bàbá ń bẹ máa jáde.
Bọ̀dá Láti. Bọ̀dá Láti, ṣé ẹ mọ reason why, ṣé ẹ mọ reason why tí bọ̀bọ̀ yìí fi tó fi wà nínú justice padà báyìí? Torí ti Naira Marley tán tún tún rí sùn. Ẹ má dẹ̀ gbàgbé pé èèyàn kan ti sọ́rí tó sọ pé wọn ò ṣe òun.
Á dáa fún yín. God protection.
Ẹ má dẹ̀ gbàgbé pé wọn ẹni yẹn àti Sami àti Very Dark Man, wọ́n jọjọ ń ka tara wọn pé ìwọ́sẹ̀ àṣírí ẹ máa tú póníṣẹ́ ibi ni ẹ̀. Ẹ wá wo ìgbà tí VDM taratara wọ̀ náà ni Lizzy Anjorin náà ti kẹsẹ̀ sínú ẹ̀ náà again. Ó yẹ wá wo game yẹn bó ṣe máa flexible tó, bó ṣe máa wà soft fún wa láti tètè rí tó.
Ẹ wo ẹ máa rí pé ìsinyìí changes máa wà, àwọn Nigeria police, changes máa wà.
And this is not even about the family. I hope you guys are ṣe ti wá rí sìn. Kò ń ṣe pé team kinní kan ni. It's not about team baba, not about team mama, not about team ìyàwó.
Mo try láti sọ ní platform kan nìyẹn, mi ìtẹ̀mọ́ kébà mo ó kàn ń bú mi, ó ṣe pé mo ya kúrò ń bẹ̀.
Ah, wọ́n á bu ẹ̀yin, ẹ má worry. Wọ́n á bu yín, ẹ̀yin ẹ ṣáà mọ̀ pé
Ẹ jẹ́ ń dẹ́rìn, ẹ jẹ́ ń dẹ́rìn pa yín, ẹ jẹ́ ń dẹ́rìn pa yín. Ẹ jẹ́ kí n fún yín lẹ́rìn kan. Ẹ jọ, ṣé mi ni mo lọ ṣe interview lọ́dọ̀ VDM ni? Ṣé mi ló lọ ṣe interview lọ́dọ̀ VDM ni?
Irọ́ o.
Àlá máa rí, mo kàn déédé rí mọ̀mọ́ yẹ̀rì ló bá tag mi mọ́ ọba, ló bá bẹ̀rẹ̀ sí ní play voice. Ibẹ̀ mo ti ní à woman yìí ní skánsán, ṣé èmi àti ọba la lọ ṣe interview ní àbẹ̀wò ní gbogbo òṣì nítorí ọ̀nà.
Olórí ẹbí. Èèyàn kan ní Mr. Yomi ńkọ́.
Gbogbo wa ń sọ ẹ́ ó lọ zẹ́ẹ̀dì.
Mo wá gòkè lórí platform, mo wá sọ̀rọ̀ 3 minutes àbí three second
Èmi náà fẹ́ béèrè lẹ́ẹ̀kan pé Yomi ńkọ́.
Where is Yomi?
fídíò yẹn.
Where is Mr. Yomi? Where is Onílé?
Wọ́n wà, ṣe bọ́n wà live níjẹta àbí jọ̀wọ́? Yes, ṣé mi ṣe mistake?
Onílé ńkọ́ náà, mi ò rí wọn. Mo dẹ̀ ti share live yìí gan sí wọn.
Onílé busy ni.
Ní sẹ́sì mi bá attack mi 3 minute 3 second video wo kí ni rubbish. Mo ní à ṣé bá ṣe fẹ́ rí justice lè bàbá yẹn náà tó fẹ́ ó sì yẹn, ó fẹ́ máa ta, ó ti fẹ́ bú mi pa. Mo ya ní òkè, mo ti gbọ́, mo bọ́. You want to come here and attack baba, you want to come here
Ẹ tiẹ̀ ṣe ń lọ sáwọn ọbẹ̀ yẹn. Kí ló ẹ tiẹ̀
Èmi ò mọ ní ẹ̀wọ̀n kí bàbá yẹn, èmi máa ń follow ẹ̀ tẹ́lẹ̀, so nígbà tèmi rí tó ń sọ̀rọ̀.
Ẹ má ṣe, ó yẹ ká fi dùnnú, ká fi wá justice, ká fi rí justice.
Ọlọ́run, gbogbo mi tí wàá lóde èmi tí wàá gòkè, mo wá sọ fún sẹ́yìn ẹ ká stop láti máa bully àwọn èèyàn nígbà tó wá rí pé mo wá ń sọ pé ẹ kébọ̀s gbà tó rí pé mo wá sọ pé ṣó dáa kí ibi tẹ́ ti gba owó kẹ́ tún máa lọ bú ẹni yẹn, kẹ́ máa lọ ṣe show.
Kò ń ṣe ìgbà tí a bá rí justice lẹ máa lọ máa wo BP, lẹ máa lọ máa ní IBP.
Bó ṣe gbaná jẹ nìyẹn pé èmi fẹ́ máa bú bàbá bí èmi fẹ́ máa ṣe bí ó yẹn ṣe ní nobody no call yẹn bully bàbá yẹn kíní kan kíní kan. Ọnú náà àwọn inú wọn wá gún òkè ló bá ń sọ fún ẹni yẹn pé kó má máa allow, kó má ní bọ̀bọ̀ bá bínú pé ṣé o fẹ́ máa sọ fún mi bí mo ṣe máa ṣe platform mi ni? Ṣé bẹ́ẹ̀ wọ́n wá rẹ́rìn.
Òṣì ó dá. Ẹ wo, wọn yẹn ò tí ì mọ mẹ̀mẹ́ tí wọ́n jàre.
Wọ́n á tó mọ mẹ́mẹ́mẹ́.
Bó ṣe ń lọ nígbà ó ń gbà.
Láti kí ni mo sọ yẹn, bọ̀dá láti sọ fún ọ pé kọ́ máa wá peace, ó bú.
Ẹ̀ẹ́.
Ah, lánàá wọn ló fi Bàjẹ́, ó bú wọn bí.
Lánàá yẹn.
Ta ni?
Pagbo.
Ó tún bú wa lánàá.
Ó fẹ́ bú wa pa. Ah, ó gbé píṣọ̀ wọn gan sẹ́yìn ni. Kọ́ńfọ́ ó bú ọ̀rẹ́ yìí débi wípé.
Ẹ pagbo.
Ah, ó kó bá yẹn o, ó ní à ẹ máa ka.
Okay, thank you, Expander. Thank you.
Ó fẹ́ bu.
Ẹ pagbo.
Ẹ wo, mo rí Rẹ́rìn mo jókòó báyìí, mo fẹ́ rẹ́rìn pa pé àyè lẹ kọjá àyè yìí.
Ẹ pagbo lájàdá rán.
Ìyẹn rò pé
Ó bú.
Voice note.
Alẹ́ èèyàn tag mi mọ́ aláyé.
Kò sí wọn.
Ó lè mi àtàláyé. Alẹ́ yẹn lọ mú voice note mi, ó tag ẹ̀ mọ́ taláyé. Sam Larry dẹ̀ ṣẹ̀ ṣe interview, kò rí yẹn ṣe. Èmi gẹ́lẹ́ ló ń tag mọ́ aláyé.
Ó máa yẹn ní joy.
Ẹ̀yin ni ẹ̀yin náà interview.
Tí wọ́n fẹ́ sọ.
Joy is coming.
Ilẹ̀ sọ, Pink Lady.
Mi ìwọ̀n wáyé tí wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa interview tí dark, very dark man ṣe. Èmi wá gòkè yẹn mọ́ nínà ìgbà tá a bá ń drag Wùnmí kinní kan, ṣe bí àdúrà náà wà nílẹ̀, ẹ jẹ́ ká máa drag wọn náà. Wáì tó yẹ pé tá a bá dárúkọ àdúrà, ìgbà yẹn ni bàbá máa jáde fún wa ṣe, wọ́n máa ṣe, ó máa ṣí platform, wọn á máa sọ̀rọ̀ ní sẹ́sì mi wọn gbogbo wọn bá ṣe attack mi mo ní à.
Ẹ padà, ẹ máa bully wọn padà ni àwọn fúnra wọn ló máa padà já yín mọ́lẹ̀.
Èmi náà, ah, mo sọ tẹnu mi nì.
Ẹ lọ sínú ọ̀gbun inú ọ̀gbun ìsàlẹ̀.
Tí àní mo lọ join mo lọ join platform kan sẹ́ẹ̀. Mo lọ join platform kan, àní ire àánú, ire àánú lè rí mi àjọ dúró sẹ́gbẹ̀ẹ́ ara ṣẹ́ mọ̀ pé ó máa ń ṣépè.
Wọ́n ti sáré twist ọ̀rọ̀ tí mo sọ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ti ń twist ẹ̀, èmi ti ń bú bàbá.
Pink Lady, inú ọ̀gbun ìsàlẹ̀ lẹ́lọ.
Ṣé mọ̀ pé ó ní ẹ máa wò mí o.
Ọ̀gbun ìsàlẹ̀.
Mo jòkó sí sẹ́gbẹ̀ẹ́ àlàyé bá ṣe wà lórí platform yìí báyìí, èmi àti ire àánú àwa jọ dúró sẹ́gbẹ̀ẹ́ ara wa. Ṣé mọ̀ pé èpè ló máa ń gbé ìyá ẹ̀ṣẹ̀ láì kì í ṣe mí? Wàhálà, ire àánú ò lè ṣe pè lẹ́gbẹ̀ẹ́ mi. Ló bá ń preach, ló bá ń wàásù ní onílé bá níta ló ń wàásù yìí, ló bá ní ire àánú. Mo tún tag ẹ̀ pé lórí burúkú ti rí fìrífìrí òde ọ̀run, like mo fẹ́ kó ta sí mi ká méjì ẹ̀gbẹ́ ara lájọ wà kájọ wọ̀ ọ́. Wàhálà, kò dá sí mi o. Ire àánú kò ṣe bí ẹni pé òun rí mi o. Bẹ́ẹ̀ ló ṣà ń wàásù tó sọ pé ẹ jẹ́ ká ṣe kinní, ẹ jẹ́ ká ṣe gbá kan. Wow, very good, very good.
Ó sì dáa.
Nine nice.
No, ẹni tó bá fẹ́, ẹni tó bá repent, ẹni tó you can, oh, ẹni tó bá ti repent, we can have them back.
Nice.
There's no problem o. Ẹni tó bá ti ṣe tán
Ó padà bọ́ sísàlẹ̀ lọ ṣépè.
Cake and style.
Ó padà bọ́ sísàlẹ̀ lọ ṣépè.
Cake.
Ẹni tó bá ti ṣe tán láti gba Ọlọ́run gbọ́ sínú ayé ẹ̀, tó bá ti repent, come back, we will absorb you.
Ó wá dẹ́yìn lójú fáwọn yẹn lè yí padà. Àwọn ajá bàbá ẹrú bàbá, ó dá yín lójú pọ́n lè yí padà.
Ah, àbí?
Ẹ káàsán gbogbo ilé, wọn lè yí padà.
Ẹ káàsán mà.
Sọ̀rọ̀ mú lọ láìpẹ́ yìí.
Ẹ káàsán bàbá mi. Wọn lè yí padà o.
Ọgbọ́n inú ọgbọ́n àìnísàlẹ̀ lọ́dọ̀ wọn yẹn.
Wọ́n ti jọkùn èèyàn, wọn lè yí padà. Irọ́ tí Sam Larry tiẹ̀ ń pa yìí, ó ń fọyàn lórí. Ọmọ àná gan-an tó bá gbọ́rú ọ̀rọ̀ yìí, ó mọ̀ pé irọ́ lẹ̀ ń pa. Ọmọ àǹtí Sídì àbá àǹtí Kúdí ni daddy wa.
Àǹtí Rísí.
Ọmọ àná ó mọ̀.